Rírà tàbí títà nínú ọjà. Àwọn nǹkan tí a fẹ́ sọ nínú fídíò yìí ní èní ni. Ní alákọ̀ọ́kọ́, kí ni Fibonacci? Fibonacci jẹ́ irinṣẹ́ kan tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ ìwúlò ẹ̀ sẹ́yìn. A máa ń lo Fibonacci láti ṣe níná rírà nínú ọjà ni. Bóyá a fẹ́ tà, a lè lo Fibonacci. Bóyá a fẹ́ rà, a lè lo Fibonacci. Fún àpẹẹrẹ, tá a bá lọ sí ọjà, tí wọ́n bá pe oye tí wọ́n ta àwọn nǹkan tí a fẹ́ rà fún wa, tá a wá wò pé oye tí wọ́n pè ó ti wọ́n jù, à á fẹ́ ná ọjà yẹn sísàlẹ̀ ká ba lè rà á ní owó tí ó kéré ju oye tí wọ́n pè lọ. Fibonacci wá wà ní ara irinṣẹ́ tí a lè máa lò fún àwọn nǹkan bí eléyìí nínú ọjà. Bẹ́ẹ̀ náà ni tá a bá jẹ́ èèyàn tó ń ta ọjà, tí a rí pé oye tí àwọn èèyàn fẹ́ rà tàbí oye tí wọ́n ń ta àwọn nǹkan tí a fẹ́ tà pé ó ti já wá sísàlẹ̀, ó ti kéré ju oye tí ó wù wá kí a tà á. Fibonacci wà ní ara irinṣẹ́ tí a máa ń lò láti sún owó ọjà yìí sí òkè kí ó ba lè dé ibi tó jẹ́ pé ó wù wá láti lè tà ká ba lè rí èrè tí ó pọ̀ dáadáa. Eléyìí sọ fún wa pé Fibonacci a máa fi ń ṣe ìná ìdírà nínú ọjà ni. Báwo ni a wá ṣe lè lo Fibonacci fún rírà tàbí báwo la ṣe lè lo Fibonacci fún títà? Àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nínú fídíò yìí ní èní ni. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ má ṣe gbàgbé pé ẹ lè bá wa sọ̀rọ̀ ní orí WhatsApp tàbí Telegram tàbí kẹ́ pè wá sórí +2349060201255. Ẹ subscribe, ẹ like, ẹ comment sábẹ́ fídíò yìí pé ìmọ̀ ṣe kókó. Ẹ má gbàgbé wípé free gold and GBP scalp trading signals community wa tó jẹ́ pé ọ̀fẹ́ ni, ó sì ṣí sílẹ̀. Ẹ wo àwọn link tá a fi sábẹ́ fídíò yìí láti lè darapọ̀ mọ́ wa. Ní báyìí, ẹ jẹ́ ká wọnú fídíò yìí lọ, ká máa ṣàlàyé bí a ṣe ń lo Fibonacci fún rírà àti títà. Bóyá forex ni ẹ̀yin ń ṣe, crypto ni, stocks ni, commodity ni tàbí index market ni, ẹ lè lo Fibonacci. Bóyá ẹ jẹ́ ká tẹ̀ sínú ẹ̀.
Tí a bá sọ pé Fibonacci, ní ọ̀nà tó rọrùn jù tí a lè understand ẹ̀ ni pé, fún àpẹẹrẹ, ká sọ pé a lọ sí ọjà, a fẹ́ rà kan ní ọjà. Now, ìgbà tá a wá dé ọjà yẹn, wọ́n wá ẹ kí n pé ẹ kí n yọ watermark yìí kúrò kó má máa disturb kan tí à ń ṣe. Yeah, torí màá fẹ́ ṣe àwọn drawings kan. Now, ká sọ pé bóyá a lọ sí ọjà. Now, a fẹ́ rà kan ní ọjà. Now, ẹ ká fi diagram tó wà níbí ká fi ṣe example bí owó ọjà ṣe ń gbéra sí òkè tàbí nǹkan tá fẹ́ rà bí owó ẹ̀ ṣe ń gbéra sí òkè. Now, ẹ ká sọ wípé ní ìsàlẹ̀ níbí, ìgbà tí ọjà bẹ̀rẹ̀ ní àárọ̀ kùtùkùtù níbí, ibí ni ọjà ti bẹ̀rẹ̀. Ọjà bẹ̀rẹ̀ ní ọwọ́ àárọ̀ níbí, right? Ìgbà tí ọjà bẹ̀rẹ̀ ní ọwọ́ àárọ̀ yẹn, now price tí wọ́n ń ta ọjà yẹn níbí, ẹ ká sọ pé it be something like 500. Yeah, 500 ní $500. Okay, ó depend ní orí kan tẹ́ fẹ́ rà. Now, 500, nígbà tó yá tí price ọjà lọ sí òkè ní àti 500 tó lọ sí bí 15. Now, àwọn tí ó ra ọjà ní 500, wọ́n ta ọjà wọn nígbà tó dé 15, wọ́n ta torí pé wọ́n ti rí profit ₦1,000 difference. So ìgbà tí wọ́n ta níbí, ọjà owó ẹ̀ bẹ̀rẹ̀ sí ń bọ̀ ní ìsàlẹ̀. Now, kó tó di pé ọjà pé owó ẹ̀ wá sí ìsàlẹ̀ níbí. Now, ẹ ká imagine pé a ti kọ́kọ́ dé ọjà ní àárọ̀ tá fẹ́ ra item yìí tí wọ́n ń pè ní 500. Now, àwa sọ pé bóyá a busy tàbí bóyá a ti fẹ́ rà tàbí bóyá ó ní nǹkan kan tá fẹ́ lọ ṣe nínú ọjà tá a wò pé tí màá ti fẹ́ parí kan tí mo ṣe tàbí tí màá ti ń darí ọjà bọ̀, màá wá ra item yìí. Now, ìgbà tá a ṣe kan tá fẹ́ ṣe tán, tá a dé store tí wọ́n ti ń ta item yìí, wọ́n á sọ fún wa pé item yìí owó ẹ̀ ti wà ní 15 o. Àwa wò pé but mo dé bí ní àárọ̀ now, it was 500. Àwa wò pé a lè rà. Àwa nígbàgbọ́ wípé wọ́n ti ta ọjà ní 500 tẹ́lẹ̀ sẹ́yìn rí. So tí màá ní kí n ra 15 ra wọ́n ni. So màá ní sùúrù kí ọjà kó ṣe kí ni, kó reduce. But a lè má mọ ibi gangan kan tó ti fẹ́ reduce. Bóyá 12 ni ó máa reduce sí tàbí bóyá 1,000 tàbí ẹni tó tẹ̀ ń ta ní pé ká ná, bóyá wá ná sí bóyá bí 1,000 ènìyàn wá ní kò gbà or bóyá ènìyàn máa gbà, a tí mọ̀. Now, àwọn irinṣẹ́ tá máa ń lò tá máa fi ń ná ọjà òun ni Fibonacci. Now, Fibonacci yẹn á gbé jáde fún wa pé Ibi tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti nífẹ̀ẹ́ sí láti rà.
Sorry, please share and record.
Bẹ́ẹ̀ ni, mò ń record. Ẹ ṣé.
Okay.
Mò ń record. Now, Fibonacci yẹn máa yẹ ká mọ ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti rà. Fún àpẹẹrẹ, ó lè má jẹ́ ẹ̀yin nìkan ni ẹ fẹ́ ra ọjà yìí tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí láti ra 1,500. Bí ẹ ṣe débẹ̀ ní àárọ̀ tẹ́ fẹ́ ra 500, a lè rí àwọn bíi 10 different people náà táwọn náà fẹ́ rà náà, tó jẹ́ pé wọ́n ráyè rà tàbí owó tó wà lọ́wọ́ wọn kò tó. Ìgbà tó wọ́n padà débẹ̀, wọ́n á rí pé ó ti wọ 1,500. Bí ẹ̀yin ò ṣe fẹ́ rà ní 1,500 tẹ́ rò pé bó ti wọ́n jù tàbí tẹ́ fẹ́ ná, bẹ́ẹ̀ náà ni a ní àwọn èèyàn bíi márùn-ún, 10, 20, 50 people tó jẹ́ pé àwọn náà ò fẹ́ rà, tó jẹ́ pé wọ́n wò pé price yẹn ti pọ̀ jù, pé instead tó máa fi ra 1,500, wọ́n máa yẹ kí price yẹn kó wá sí ìsàlẹ̀ tàbí kán tí ẹ̀ ná. Now, Fibonacci yẹn máa fi hàn wá àwọn ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa nífẹ̀ẹ́ sí láti rà. Bóyá ẹ̀yin nífẹ̀ẹ́ sí láti rà ní 1,000, àti wá ní àwọn èèyàn bíi 20, 30 tó ń fẹ́ rà náà ní 1,000. Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé ó máa tọ́ka sí ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa fẹ́ nífẹ̀ẹ́ sí láti rà. Because Fibonacci, bẹ́ẹ̀ yẹn ṣe ń lò, bẹ́ẹ̀ náà ni ẹlòmíì ní other part of the world ń lò. Bẹ́ẹ̀ ṣe ń lò ní Canada, ẹlòmíì ń lò ní US, ẹlòmíì ń lò Australia, ẹlòmíì ń lò South Africa, ẹlòmíì Nigeria, ẹlòmíì Ghana, no, United Kingdom. So the same Fibonacci tẹ́yìn ń lò náà ẹlòmíì náà fà ní other place. Ìyẹn tó bá jẹ́ pé àwọn tó bá ń lo Fibonacci. Now, Fibonacci tó bá ti wá wà ní level tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń rí buy, then ó máa yẹ kí Fibonacci yẹn kó ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́. Now, ẹ ká sọ pé bóyá ọjà yìí ó wá wá sí bóyá bí something like bí 1,000 níbí. Now, ìgbà tó wá dé 1,000 bí, yes, then àwọn èèyàn wọ́n wọlé, wọ́n rà. Now, ọjà tẹ̀síwájú. Now, bí ọjà ṣe ń tẹ̀síwájú lọ, ẹ ká sọ pé bóyá okay, ọjà padà wá síbí, ó wá bọ́ síbi something like bí 25, 25 ní òkè níbí. Bó ṣe dé 25 yẹn, àwọn èèyàn tún ń wò pé, ah, ọjà yìí ó ti wà too much expensive. A mọ̀ pé kò lè dé 500, but kò yẹ kó tó 25, ó yẹ kó wà within range of bóyá 1,500 or bóyá bí 1,200. Now, Fibonacci náà tún ní irinṣẹ́ táwọn èèyàn máa lò láti máa tún fi wo price ibi tó jẹ́ pé àwọn èèyàn ti máa nífẹ̀ẹ́ sí láti rà. Now, báwo ni a wá ṣe lè lo Fibonacci? Now, tá a bá fẹ́ lo Fibonacci, a lè lò nínú ọjà tó ń lọ sí òkè, bẹ́ẹ̀ náà ni ọjà tó ń lọ sí ìsàlẹ̀ náà a lè lò náà. Ẹ ká wo ọjà tó ń lọ sí ìsàlẹ̀ náà. Ọjà tó bá ń lọ sí ìsàlẹ̀, báyìí ló ṣe máa rí. A ti ṣe àwọn trend wọ̀nyí nínú beginning of our class. Now, ọjà tó bá ń lọ sí ìsàlẹ̀, bí eléyìí ló ṣe máa rí. Now, in the case of ọjà tó ń lọ sí ìsàlẹ̀, now ẹ ká sọ pé bóyá ní level yìí, òkè tó ga jù ní níbí, right? Ẹ ká sọ pé òkè tó ga jù níbí òun ní 25. Now, from this two, okay, ẹ kí n copy lè níbí. From this 25, okay, ẹ kí n copy. Now, from this 25, ọjà gbéra, ó lọ sí ìsàlẹ̀, bóyá ó bọ́ sí 15, right? Ká sọ pé 15 ní ọjà bọ́ sí bí. Now, ọjà lọ sí òkè padà. From this 15, bóyá ọjà lọ sí something like bí 2,000. Okay, 2,000 here. Now, ẹ máa rí pé àwọn òkè tó ga jù wọ̀nyí, price wọn wà higher, ní abẹ́ ó wà lower. Now, bí price ṣe ń lọ sí ìsàlẹ̀, gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní a ní pé tí ẹ bá fẹ́ tà, àgà èèyàn tó bá ń jẹ́ èèyàn tó ń ta ọjà. Now, ọjà tẹ́ ti fìgbà kan tà rí ní 25, tó yẹ pé wá wá sí 15, tẹ́yìn bá nígbàgbọ́ pé ọjà yìí ó ṣeé ṣe kó sì wọ́n, mi ò fẹ́ tà ní 15, tí n bá tà ní 15, èrè tí mo máa jẹ kò ní fi bẹ́ẹ̀ pọ̀, jẹ́ kí n ṣe sùúrù bóyá ọjà yìí lọ sí 2,000. The same concept náà ní ní downtrend. Now, ṣe wá rí concept tó wà bí n sọ wípé Fibonacci jẹ́ irinṣẹ́ tó jẹ́ pé ẹ lè lò láti wá ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ yín tí wọ́n fẹ́ tà, ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ sí láti tà. Now, tẹ́ bá wo ti bullish market, eléyìí wà fún àwọn tó fẹ́ rà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ yín tí wọ́n fẹ́ rà, ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ sí láti rà. Ṣùgbọ́n ní downtrend, ìyẹn ni àwọn sellers, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó fẹ́ tà tó dàbí tán wà ní the same category bí tiyín, ibo ni wọ́n ti fẹ́ nífẹ̀ẹ́ sí láti tà. So Fibonacci máa bá wa gbé jáde pé okay o, level bí eléyìí ni o, level bí eléyìí ni o. So iṣẹ́ Fibonacci nìyẹn. Ní summary, Fibonacci jẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ tá máa fi ń ná ọjà, tá máa fi ń wo ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, oye tí wọ́n fẹ́ rà bí tiwa, ibi tí wọ́n wọ́pọ̀ sí tàbí level tí wọ́n wọ́pọ̀ sí nínú ọjà. Fibonacci máa bá wa gbé jáde nínú ọjà. Ṣé yé wa bẹ́ẹ̀? So iṣẹ́ Fibonacci nìyẹn. Now, tá bá fẹ́ wá lo Fibonacci, ọ̀nà méjì ni a lè gbà lò.
Now, ẹ máa mọ̀ pé a ṣì ní àwọn that trend. A ní eléyìí tó wà níbí ní bullish trend, eléyìí tó wà níbí ní bearish trend. Ẹ tẹ́ bá rántí, ẹ máa mọ̀ pé a ní ranging trend, ìyẹn sideways market orí ibi eléyìí. Tẹ́ bá rántí dáadáa, a ní market orí ibi eléyìí, ṣe rántí? Ẹ̀hẹ̀.
Yeah.
Ẹ̀hẹ̀, but ṣe rí sideways market yìí, Fibonacci ò wúlò ńbẹ̀. Fibonacci wúlò ní ọjà tó yẹ pé ìsídà ó ń lọ sí òkè, ó ń increase tàbí ó ń decrease. Náà tá bá fẹ́ lo Fibonacci, tá bá ti rí market tó bá rí ibi eléyìí, Fibonacci ò wúlò, kò wúlò ńbẹ̀, kò lè ṣiṣẹ́ ńbẹ̀. Tẹ́ bá ní kẹ́ lo Fibonacci ní ọjà bẹ́ẹ̀ yẹn, ẹ máa lose owó. In fact, ẹ lè lò, because tá bá fẹ́ lo Fibonacci, ó ní àwọn concept tí a máa lò. Ẹ jọ̀ọ́ má bínú o, sorry, mo ń wọ èèyàn kan nínú. Ok. Ó ní àwọn concept tí a gbọ́dọ̀ understand. Ìyẹn ni number one, Fibonacci wa, a máa ń lò nínú ọjà tó ní particular direction tí ó ń lọ. Now sideways, ó kàn ń lọ sideways, equilibrium, ó wà balanced. But Fibonacci wa, it's either kó jẹ́ pé ọjà wọ́n jù tàbí price ti lọ jù, a fẹ́ rà ní oye tó wọ́n jù, a fẹ́ kó reduce, tàbí price ti sell jù, a fẹ́ rà ní oye tó ti kéré jù, a fẹ́ tà ní oye tó kéré jù, a fẹ́ tà ní oye tí ó wọ́n tàbí tí ó ga sí tàbí tó pọ̀ jù lọ ká ba lè rí èrè tó pọ̀. So concept Fibonacci nìyẹn. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe síbí báyìí fún wa, tá bá fẹ́ wá lo Fibonacci, now another concept tá gbọ́dọ̀ mọ̀ ni wípé a gbọ́dọ̀ understand the ìkan tí a ń pè ní pé trend ti switch, because ọ̀pọ̀lọpọ̀ àwọn trader wọ́n kàn máa fa Fibonacci sórí chart wọn, wọn ò mọ ìgbà tí à ń sọ pé trend ti switch. Now, ẹ ká wo market tó wà níbí báyìí. Tẹ́ bá wo market tó wà níbí, a ní òkè kan tá break níbí tá a pè ní break of structure. Ìgbà tá break level yìí, a lọ sí higher high. Now, pé a break structure tó wà níbí, ìyẹn ò mean pé a ti ní bullish trend. Ìyẹn ò mean pé a ti ní bullish trend, because ní ìgbà míì market lè ṣe kí ni, ó lè break level kó wá bí lè padà. Ẹ máa rí dáadáa ní orí chart yín tó yẹ pé a fún wa bí something like bí tops, bí òkè tó bí rising tops tá lọ bí lè padà. Now, a ti lè sọ pé a fẹ́ lo Fibonacci because tá bá ní pé okay o, market ti lọ bí lè, àwa ni a fẹ́ lo Fibonacci bí, no, it's wrong. Ká tó lè lo Fibonacci wa, a gbọ́dọ̀ rí pé okay o, Fibonacci tá fẹ́ lò yìí o, ó ti fún wa ní break of structure méjì to be on the safer side. Now, tá bá ti rí break of structure méjì, now pé àwa rí break kan bí, ẹ mọ̀ pé higher high kan ni ó wà ní 15, another higher high náà ni ó tún wà ní 25. Now, tá bá ti rí break of structure méjì, now ìyẹn sọ fún wa pé trend yẹn ó ń sọ fún wa pé ah, ó fẹ́ move to the higher side nìyẹn. Now, a gbọ́dọ̀ understand ìyẹn pé a gbọ́dọ̀ rí break of structure méjì. So break of structure méjì yẹn ó wà very very important tá bá nípa fẹ́ máa trade Fibonacci, because àwọn ẹlòmíì tá máa ti sọ pé wọ́n fẹ́ trade Fibonacci, tá máa ti lè rí bí something like this, break of structure ẹyọ kan, wọ́n máa sáré sọ pé yá, Fibonacci yá. It is wrong, because market lè lọ kó wá sísàlẹ̀ bẹ́lẹ̀ yìí, kó break lọ, kó lọ take low yìí out. So a lè lo Fibonacci. The only way tá lè lo Fibonacci ni pé tá bá ti rí break of structure méjì. Tá bá ti rí break of structure méjì, then àwa lè lọ sọ pé okay o, a fẹ́ máa lo Fibonacci wá fún buy. Now, tá bá fẹ́ lo Fibonacci náà fún sell náà, a gbọ́dọ̀ sọ pé okay o, a ti rí break of structure ẹyọ kan, ká wá nípa fẹ́ sell. Fún àpẹẹrẹ, market wá belé, ó wá belé, ó wá belé, àwa nípa ti fẹ́ sáré máa sell, tàbá fẹ́ sáré lo Fibonacci wa, àwa sọ pé a fẹ́ fa Fibonacci sí, ó wrong, because tẹ́ bá wo bí báyìí, break alákọ̀ọ́kọ́ ní break alákọ̀ọ́kọ́ bí kò tí sọ fún wa pé market ṣe ó ti bọ́ sí bearish market, because market ṣì lè ṣe kí ni, market ṣì lè ṣe kí ni, ó sì lè yíra padà kó ṣe kí ni, kó continue lọ sí òkè. Kí wá leléyìí? Ṣe ti ṣe chart pattern?
No.
Ok, tẹ́ bá ti ṣe chart pattern, ẹ understand nǹkan tó ṣẹlẹ̀ níbí. Now, market sì lè lọ sókè kó fún wa ní nǹkan tá ń pè ní double bottom. Eléyìí ní bottom one, eléyìí ní bottom two. So in that situation, a ti lè sọ pé a fẹ́ lo Fibonacci, because a ti rí guarantee pé à market ṣe kí ni, ó fẹ́ yí padà. Now, the only way tá lè lo Fibonacci ni pé tí market bá ti wá lọ sí òkè, tó padà wá, tó wá fún wa ní our second break, then ìgbà yẹn la sọ pé okay o, a ti lè máa lo Fibonacci, because a ti ní break of structure alákọ̀ọ́kọ́ ń bí, àti wá ní break of structure ẹlẹ́kejì ń bí.
Now, báwo ni a ṣe lè lo Fibonacci nínú market tí a ti mọ̀ pé ó ti ń lọ sí òkè tàbí ó ti ń lọ sí ìsàlẹ̀? Now, alákọ̀ọ́kọ́ ni pé ká tó lè sọ pé a ní bullish trend, a gbọ́dọ̀ ní two higher highs. Formula yẹn ni pé two higher highs, two higher high. Ṣe rí bẹ́ẹ̀? Ẹ ká lọ capital letter. Two higher high, two higher high. Tá bá ti lè ní two higher high, then a ti ní kíni? A ti ní bullish trend tó ń lọ sí òkè. Ṣe rí bẹ́ẹ̀? Tá bá tún wá ní two higher low, ṣe rí bẹ́ẹ̀? Two higher low, a ti mọ̀ pé yes, a ti wà ní bullish trend. Ìyẹn fún ti bullish market tá bá fẹ́ lo Fibonacci. Now, tá bá fẹ́ wá lo sell náà, tá fẹ́ Fibonacci sell rather, a gbọ́dọ̀ ní kíni? Two kíni? Low high, and then kíni? Two lows or lower lows. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Torí ìgbà míì ó lè jẹ́ lè ní low alákọ̀ọ́kọ́. Fún àpẹẹrẹ, tá bá sọ pé okay, market ń wá, ó ń bọ̀, ó ń lọ bẹ́lẹ̀ yìí, ń lọ bẹ́lẹ̀, ẹ mọ̀ pé a lè pè lè ní lower low because low yìí ó ga ju low bí eléyìí sì máa jẹ́ higher low, but eléyìí ní the first low high wa. Now, eléyìí wá ní lower low cause eléyìí ló lọ lower eléyìí. So a kàn lè ní low lower ń bí tàbí higher low ní eléyìí wá ní low tó kéré ju low bí lọ. So a kàn lè sọ pé okay o, tá bá ṣáà ti lè ní low méjì, tàbí ọ̀nà tó rọrùn jù ni pé tá bá ti lè rí two break of structure, tàbí ká bá fẹ́ sọ gbà kan sọ pé okay o, tá fẹ́ fúnra wa ní headache, tá kàn fẹ́ jẹ́ kó wà tó kó simple kan ní, tá bá ti lè rí two break of structure sí òkè, then a lè wá máa lo Fibonacci wa. Or ní ti sell náà, tá bá fẹ́ fúnra wa ní stress, a kàn sọ pé tá bá ti lè rí two break of structure sí ìsàlẹ̀, to the downside, then a lè wá máa lo Fibonacci. Break wa ní one and two, break ti buy ní one and two. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, báwo ni a ṣe máa lo Fibonacci yìí? Báwo ni a ṣe lè lo Fibonacci? Tá bá fẹ́ lo Fibonacci now, ẹ ká sáré wo bá ṣe lè lo Fibonacci nínú ọjà tó ń lọ sí òkè. Now, ẹ ká pa àwọn drawings wọ̀nyí rẹ́, ká wá fa bullish market wa padà. Now, tá bá rí lèbélé tó lọ sókè bélé yìí, a ti mọ̀ bóyá ọjà fẹ́ lọ sókè tàbí lọ sí ìsàlẹ̀ ni. Tọ́jà bá ń bọ̀ bélé yìí, a ti mọ̀ bóyá ń lọ ìsàlẹ̀ ni. Tó bá tún gbéra bélé, a ti lè lo Fibonacci. Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé break of structure ẹyọ̀kan nìkan la ní. Tó bá tún wá bélé yìí, a ti lè lo Fibonacci. Tó bá ti wá lọ bélé, yes, àti wá rí pé okay, ó dàbẹ̀ ni pé market ṣe kí ni, ó fẹ́ máa gbéra lọ sókè ni. Then àwa máa gbáradì láti lè máa lo Fibonacci wa. Ìyẹn túmọ̀ sí pé a ti ní break of structure alákọ̀ọ́kọ́ ń bí, ìyẹn dúró. A ti ní break of structure ẹlẹ́kejì ń bí, ìyẹn dúró. Now, tá bá ti wá ní break of structure bélé yìí, then báwo ni àwa ṣe fẹ́ máa lo Fibonacci gangan gangan tá à ń sọ ní àtàárọ̀ náà? Ní alákọ̀ọ́kọ́, ẹ ká wá Fibonacci yẹn jáde ní orí chart wa. Now, tá bá ń lo TradingView, tá bá fẹ́ lo Fibonacci, alákọ̀ọ́kọ́ tá máa mọ̀ ní pé ṣe rí Fibonacci yìí níbi ọ̀nà oríṣiríṣi ni a lè gbà láti mú jáde. Tá bá ń lo TradingView, ọ̀nà tá máa gbà mú jáde yàtọ̀ sí tá bá ń lo MetaTrader. So tá bá ń lo TradingView, a máa lọ sí apá òsì screen wa, a máa rí àwọn tools kan, àwọn irinṣẹ́ kan ní apá òsì wa. Now, Fibonacci máa wà níbi kẹta, section 3. Tẹ́ bá wo apá òkè, crosshair. Apá kejì ní àwọn trend line tools, apá kẹta ní àwọn retracement tool. Tẹ́ bá wọnú bẹ̀, ẹ máa rí oríṣiríṣi tools níbẹ̀. Máa rí Gann tools, Fibonacci channel, but Fibonacci retracement la fẹ́ mú. Tẹ́ bá ti lè mú Fibonacci retracement yẹn, ó ní ẹ lè favorite ẹ̀. Tẹ́ bá favorite ẹ̀, tẹ́ bá tẹ star tó wà níbí wọ̀nyí, ó máa yellow ẹ̀. Tó bá ti fún ní yellow yẹn, àwọ̀ ọsàn, then ẹ ní need láti máa wá síbí every time kí a máa mú. Favorite yẹn túmọ̀ sí pé àwọn irinṣẹ́ wọ̀nyí ó máa wà ní ara àwọn favorite tools tẹ́ máa ń lò ṣáá tàbí tẹ́ máa ń fi bẹ́ẹ̀ lò nínú market. Ìyẹn ni òun ní bí ṣẹ̀rí báyìí, mo ti favorite ẹ̀ sí bí báyìí, òun ní. Náà tí n bá lọ sí bí báyìí, tí n bá yọ favorite yẹn kúrò, pé ẹ máa rí pé ó máa disappear kúrò lórí list tó wà níbí. Òun ló wà ní orí 18 tó wà níbí. Ẹ ká yọ favorite yẹn kúrò. Ṣẹ̀rí pé ó ti kúrò ńbẹ̀? Ṣẹ̀rí pé ó ti kúrò ńbẹ̀? Náà tí n bá fẹ́ lò, màá ní láṣẹ máa wá níbí ni, tí ó dẹ̀ jẹ́ kí iṣẹ́ wa kó rọrùn tàbí kí iṣẹ́ wa kó fast. Náà nǹkan tá a kàn máa ṣe ni pé a máa favorite ẹ̀. Tá bá ti favorite ẹ̀ bí eléyìí, ẹ máa rí pé ó ti appear. Ṣẹ̀rí pé ó ti appear níbí? So ẹ lè wá drag ẹ̀ kẹ́ gbé lọ síbi tó bá fẹ́ kó wà lórí chart yín. Bí ẹ fẹ́ gbé sáàrin bí tàbí ẹ fẹ́ gbé síbi kan bí, ẹ lè gbé síbi tó bá wù yín. Ẹ̀hẹ́n. So ẹ lè gbé síbi anywhere tó bá wù yín, ẹ lè gbé sáàrin bí. Ẹ̀hẹ́n. Náà tá bá ti fẹ́ lo irinṣẹ́ yìí, ibi láti máa mú, a ní láti máa lọ síbí mọ́. So a lè rọra sún ilé sísàlẹ̀ díẹ̀ sí kó má sí lórí chart wa, kó má bàa disturb wa. Náà tá bá fẹ́ lo Fibonacci yìí, fún tá máa ṣe ni pé a máa wá Higher low, higher low láti máa fà lọ sí òkè. Ìyẹn túmọ̀ sí pé ṣe rí àwọn abẹ́ tó wà níbí, a ti mọ̀ yẹn tẹ́lẹ̀ pé higher low wà ní, higher low wà ní, a ti mọ̀ yẹn tẹ́lẹ̀. Tá a bá rántí kan tó ń jẹ́ higher low, that means pé àwọn nǹkan tá à ń kọ́ wa láti bẹ̀rẹ̀, a fi sọ́kàn tàbí àfọkànbá lọ nìyẹn. A ti mọ̀ pé higher low ni. Náà ṣe rí higher low tó wà níbí, ní ibi bẹ̀ ni a ti máa bẹ̀rẹ̀ láti máa fa Fibonacci wa. Níbo la máa fà á sí? A máa fà lọ sápá òkè, a fà lọ sápá òkè, apá òkè ni a máa fà lọ sí. Now, tẹ́ bá ń fa Fibonacci yín, ó ṣeé ṣe kí Fibonacci yín kó yàtọ̀ sí eléyìí tó wà níbí. Ìdí ni pé mo ti set ẹ̀, mo ti set Fibonacci mi. Tẹ́ bá ti set Fibonacci yín, Fibonacci yín ò ní rí bí eléyìí. Mo ní fídíò kan tí ó máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ẹ ṣe lè set Fibonacci yín. Ṣùgbọ́n nínú fídíò yìí, màá sáré ṣàlàyé bí ẹ ṣe lè set Fibonacci yín. Tẹ́ bá ṣe set Fibonacci yín, alákọ̀ọ́kọ́ ni pé ẹ máa kọ́ fa, ẹ bá ti mú irinṣẹ́ yẹn, ẹ bá ti fà sórí chart yín, kò ní rí bí eléyìí. Ìdí ẹ̀ ni pé ẹ ní láti lè set ẹ̀. Ẹ jẹ́ kí n save eléyìí náà pé mo máa dàrú. Ok, now tẹ́ bá kọ́kọ́ mú Fibonacci yín, ẹ ká lọ default settings tó máa wà ńbẹ̀. Default settings tó máa wà lórí Fibonacci tẹ́ bá kọ́kọ́ mú, ẹ ká lọ default, apply default, ṣe rí báyìí. Default settings tẹ́ máa ní tẹ́ bá kọ́ fa Fibonacci yín sórí chart yín, bó ṣe máa wà ní. Now, èmi ò kí ń like máa lórúkọ ìbéèrè because ẹ bá wò dáadáa, ó ti wà confused gan, confusion ti wà ńbẹ̀. À ń rí nọ́mbà oríṣiríṣi, à ń rí 0.2, à ń rí 4,000 kìíní kan, àṣà ń rí colour oríṣiríṣi lábẹ́ lókè, ó ti wà confusing. So in order to make it kó wà easier fún wa, kí la máa ṣe ni pé a ní láti set ẹ̀ kó jẹ́ pé àwọn level tàbí àwọn price tá a nílò ní gangan ni kó wà lórí chart wa. So ìdí ẹ̀ lẹ fi rí i pé èmi ti ṣe settings mi, mo dẹ̀ ti save ẹ̀. So tí n bá lọ tẹ my fib báyìí, máa rí i pé ó máa gbé sí settings tí mo ṣe. Now, báwo lẹ̀yin náà ṣe lè ṣe settings tí yín? Màá kọ́ yín báyìí. Ká gbé lọ sí default padà. Default ni. Now, láti lè set, ẹ gbé cursor yín sí orí ẹ̀, ẹ tẹ̀, ẹ rí settings tó máa jáde. Ẹ bá ti gbé cursor yín sí orí ẹ̀, tẹ́ bá ti tẹ̀ bílẹ̀, ẹ gbé cursor yín lọ sórí settings tó wà níbí, ẹ wá lọ set irinṣẹ́ yìí. Bá ti gbé settings yẹn jáde, ẹ drag ẹ sẹ́gbẹ̀ẹ́, lè máa wo bí settings yẹn ṣe ń correspond. So ẹ lọ sí under style. Ṣe rí under style yìí, ó ní àwọn level kan tó jẹ́ pé a fẹ́ rí. Ṣe rí alákọ̀ọ́kọ́ bí yìí, èmi ò fẹ́ rí trend line. Àwọn míì máa ń lo trend line, but èmi ò lo trend line, màá yọ kúrò. Ṣe rí pé trend line àárín yẹn ti kúrò ńbẹ̀? Ṣe rí? Màá yọ kúrò. Ṣe rí bó ti disappear? Now ẹ wá sí ìsàlẹ̀, ẹ máa rí zero. Ṣe rí zero yìí, a nílò ẹ̀, ẹ máa filẹ̀, zero yẹn máa wà ńbẹ̀. Now à wá sí ìsàlẹ̀ díẹ̀ sí. Ṣe wá rí 0.382 yìí, ẹ máa filẹ̀, ó máa wà ńbẹ̀. Ṣe rí 0.618 yìí, ẹ máa filẹ̀, ó máa wà ńbẹ̀, ẹ ní yọ, ẹ ní uncheck box yẹn. Ṣe rí one yìí náà, a nílò ẹ̀, ẹ filẹ̀, ẹ ní uncheck ẹ̀. Now ṣe wá rí 2.61 yìí, àwọn míì máa ń lò, pẹ̀mí ò kí máa ń lò. Tó bá wù yẹn lè lò, pẹ̀mí máa ń yọ kúrò torí èmi mo fẹ́ monitor price from 0 to 100%. Bí èmi ṣe ń lò nìyẹn, from 0 to 100% lèmi wà after. Ṣe wá rí 4.2 yìí, èmi máa ń yọ kúrò. Now ṣe wá rí 0.2 yìí, èmi máa ń yọ kúrò. Ṣe wá rí 0.5 yìí, èmi máa ń filẹ̀. Ìyẹn ni half tó wà ní àárín 100%, kọ 50 ni. Ẹ lè convert ẹ̀ sí percent, or kẹ́ filẹ̀ sí decimal place. Màá kọ́ yín náà bẹ́ẹ̀ ṣe máa convert ẹ̀ sí percent. Ṣe wá rí 0.7 yìí náà, àwọn míì máa ń lò, but èmi ò kí máa ń lò, so èmi máa yọ kúrò. Ṣe rí 1.6 yìí, èmi ò kí máa ń lò, máa yọ kúrò. Ṣe rí 3.8 yìí, mi ò kí máa ń lò. But ṣe rí 0.8 nígbà mi máa fọ pé kẹ́ fi sí, òun náà wúlò, ó wúlò, ẹ ká fi sí, ẹ ká fi sí, ó wúlò. Now tẹ́ bá wò ó, torí àwọn míì level táwọn máa ń lò ní 0.5 àti 0.6. In fact, àwọn ẹlòmíì kan 0.5 nìkan ló máa ń lò. Wọ́n máa wo average price ni àwọn máa ń lò, average price. Wọ́n máa ní àwọn kan máa ní discount, average price. So but tá bá ní ká wo settings Fibonacci dáadáa, tá bá fẹ́ lò, pa fẹ́ lo àwọn level tó wà meaningful tàbí tó pọn dandan nínú ẹ̀: 0, 0.382, 0.618, 1, 0.5 àti 0.786. Ṣẹ̀rán rí lè tó kù? Well, ẹ ká fìyẹn lẹ̀ fáwọn tó ń lò, bẹ̀mí ò kí ń la àwọn other figure tó kù. So tó bá wù wá lè máa fi àwọn other figure sí, but èmi ń tèmi o, tẹ́ bá wo Fibonacci mi o, àwọn figures tẹ́ máa bá ní bí èmi ṣe ń lò ní. Now ṣé wá rí àwọn figure tó wà ń bí báyìí? Tá bá wá pa ọ̀tún wa, ṣe máa rí pé a ṣe rí àwọn bíi figure oríṣiríṣi bíi 0.382 àti 4,000 kìíní kan, 4,000, 4,000.
4,000 yìí ó ń confuse wa. Now, kí a máa ṣe ni pé a máa scroll lọ sí ìsàlẹ̀. Tá bá di scroll lọ sí ìsàlẹ̀, ṣe wá rí prices tó wà níbí? Tá bá uncheck ẹ̀, ẹ rí pé ó ti gbé àwọn 4,000 yẹn kúrò ńbẹ̀. Ẹ máa wò, ó ti gbé 4,000 yẹn kúrò ńbẹ̀. Ìdí tá a fi rí àwọn 4,000 ni pé àwọn price tí Fibonacci level wá wà, ó ń gbé jáde sí àwọn price level tó wà lórí chart ní apá ọ̀tún wa. So a nílò yẹn. Tó bá wù yẹn lè filẹ̀, but èmi ò like ẹ̀, èmi á yọ prices yẹn kúrò. Level nìkan mo fẹ́ máa wò. Tí mo bá yọ level bẹ́ẹ̀, máa rí pé ó máa disappear. So level yẹn nìkan máa fi lẹ̀. Tí mo bá ti fi level yẹn sílẹ̀, fine. Now, ṣé wá rí text yìí? Ìyẹn ni àwọn figure tó wà níbí. Tẹ́ bá tẹ text yìí báyìí, ok, ẹ ká wo. Ok, under labels tó wà níbí, ẹ máa rí pé àwọn figures wọ̀nyẹn apá òsì ló wà. Èmi máa ń like figures mi kó wà ní apá ọ̀tún, mi ò like apá òsì because wájú là ń trade lọ, kò ń ṣẹ̀yìn. So màá gbé sí right. Ṣe rí bó ti bọ́ sí right? So ṣe rí eléyìí báyìí? Ìyẹn tẹ́ bá fẹ́ kí nọ́mbà yẹn kó wà ní àárín tàbí kó wà ní òkè horizontal line yìí tàbí kó wà ní abẹ́ horizontal line yìí, tẹ́ bá tẹ top báyìí, ẹ bá rí pé nọ́mbà yẹn ti bọ́ sókè line yìí. Tẹ́ bá tẹ bottom, á bọ́ sí abẹ́ line, but máa fẹ́ kó equals to line yẹn, so màá gbé sí middle, kó wà kó parallel sí line yẹn. So ṣé wá rí font size yìí? Òun ni bẹ́ẹ̀ ṣe fẹ́ kí nọ́mbà yẹn kó tóbi sí. Fún àwọn tó yẹ pé àfi bẹ́ẹ̀ máa rí kan tí ó kéré dáadáa, a lè increase ẹ̀ bí bóyá ká gbé sí bí 20. Ẹ rí pé figure yẹn ti tóbi. Tó bá wù, a lè gbé sí 22. Ṣe rí bẹ́ẹ̀? So èmi máa ń like gbé sí kékeré tó kéré, which is like something like bí 12. 12 yẹn wà okay. So kó tó bá wù ní lè gbé sí. Now, ẹ máa ṣì máa rí pé ó sì ní àwọn set kan tó yẹ pé a ṣì ń rí tó jẹ́ pé kò sí ní orí Fibonacci tèmi. Ìyẹn ni àwọn background colour wọ̀nyí. Àwọn background colour wọ̀nyí mi ò nífẹ̀ẹ́ sí. Kí tá máa ṣe ni pé a máa check background. Ṣe é pé ó ti disappear? Now, ẹ wá rí pé àwọn colour tá a ní bí a lè má like ẹ̀, torí àwọn colour tó wà ń bí èmi ò like ẹ̀. Now, the only colour tí mo fẹ́ máa rí kó jẹ́ black ni white ni 1 and 0. So 1 and 0 yìí, mi fẹ́ kó jẹ́ grey colour, mo fẹ́ kó jẹ́ pure black. Màá lọ sọ́ndà zero, màá tẹ colour section yìí bí, màá lọ mú black. Ṣe bó ti bọ́ sí black? Màá tún lọ sọ́ndà one. Ṣe rí pé one yẹn grey ni? Màá lọ tẹ black. Black mo fẹ́ kó jẹ́ kó black black. Ṣe rí báyìí bó ti black? Now, ṣe wá rí 0.78 yìí, blue lèmi máa fi ń ṣe. So màá lọ síbi, màá change sí blue. Èmi sọ mo ń set tèmi ni o. Ṣe rí báyìí pé ó ti bọ́ sí blue? Ṣe wá rí 0.68 yìí, òun là ń pè ní golden number. Golden number òun ni àwọn èèyàn máa sábà ń lò jù. Now, ṣe rí 0.68 yìí, màá gbé sí orange. Ṣe pé ó ti wà ní orange? Now, ṣe wá rí 0.5 yìí, òun ni green average. Tí price bá ti wà, tó bá ti wọ bẹ̀, ìyẹn sọ fún yín pé ọjà ti wà ní middle oye tí wọ́n ń tajà tẹ́lẹ̀ yẹn. Bí ọjà tó wà ní 1,000 tó bá ti lè retrace tó wọ green yẹn, túmọ̀ sí pé ó ti wà ní half, ìyẹn ní 500. Ìyẹn depend lórí tí wọ́n máa tajà yẹn. So green yẹn wà okay. Now, ṣé wá rí 0.382 yìí, èyí máa fi síbi something like bí red. No, mo sì wà lọ́ndà. Okay, ṣé rí 0.382 yìí, mo máa fi sí red. Ìdí ẹ̀ ni pé ṣé 0.382 yìí, àwọn míì máa fi ń buy, wọ́n máa fi ń ṣe trade rather, wọ́n máa fi ń take a trade, but ó jẹ́ level tó yẹ pé ó ní ewu, ewu wà ń bẹ̀ gidi gan. Ọjà tó bá ń sáré, tó bá ń move gidigidi gan, tó bá fast láti lè máa lo 0.82. So ewu tó wà ń bẹ̀ pọ̀ dáadáa. So mo sì fi ṣe red wípé à tí market bá ti débí yìí o, it's a dangerous zone, but màá kọ́ yín, màá fi hàn yín bẹ́ẹ̀ mi ṣe máa ń lò tá a bá ti tẹ̀síwájú ní orí Fibonacci tá a fẹ́ fà sórí chart yìí, but red lè máa fi ń ṣe. So àwọn reason tí mo fi fún àwọn Fibonacci mi ní colour oríṣiríṣi ni. Ṣẹ̀rí báyìí? Ẹ̀hẹ́n. Now, nǹkan tá a máa ṣe ni pé tá a bá ṣe tán bẹ́ẹ̀ yẹn, àwa okay ẹ̀. But kó tó di pé a okay ẹ̀, ṣẹ̀rí àwọn nọ́mbà tó wà níbí ibi zero, a rí àwọn kan tó fún wa ní 0.382, a ní àwọn kan tó fún wa ní 0.5, a tún wá ní àwọn kan tó fún wa ní 0.618, a tún wá ní àwọn kan tó fún wa ní 0.786. Èmi fúnra mi, mi ò like ẹ̀ bó ṣe wà yẹn. Mo fẹ́ one decimal number, mo fẹ́ figure kan lẹ́yìn decimal mi. So tí mo bá fẹ́ ṣe bí yìí, irú 0.3882 yìí, èmi á approximate ẹ̀ sí 0.4. Màá ṣe sí 0.4. Ẹ lè filẹ̀ o, mo kàn sọ mo yín set tèmi ni o. Ẹ lè filẹ̀ bó ṣe wà yìí, but èmi máa like one decimal figure. Ṣe rí bẹ́ẹ̀ pé ó ti wà ní 0.4? Ṣe pé ó ti bọ́ 0.4?
Ṣé wàá rí 0.618 yìí báyìí, èyí máa filẹ̀ sí 0.6, because tá bá approximate eight sí one, that is two. Tá bá ní ká approximate two sí six, kò wọ approximation number, so máa jẹ́ 0.6. So ṣé wàá rí 0.786 yìí, tá bá approximate eight sí seven, ó máa fún wa ní eight, so màá filẹ̀ sí eight. So now ẹ wá rí báyìí pé level yẹn ti wá wà more clearer and more easy to read ju ká máa wo 0.82 kìíní kan. Ó ti wà more cleaner for me. Ṣe rí báyìí? So this is it right now. Now the next thing màá ṣe ni pé, okay o, màá wá save, màá tẹ okay. Now ṣe wá rí àwọn line wọ̀nyí? Ṣe rí àwọn line wọ̀nyí? Tẹ́ ẹ bá like bí wọ́n ṣe rí, bóyá ẹ like line yẹn bóyá kì tó, bóyá ẹ fẹ́ kí line yẹn kó kì sí dáadáa, bóyá ó kéré jù, ẹ lè increase ẹ níbi lines level bí. Bóyá ó sì kéré, ẹ lè increase ẹ sí bí. Bóyá ó ti kéré, ó ti tóbi jù, ẹ fẹ́ kó kéré, ẹ lè gbé sí kéré báyìí. Èmi máa like ẹ kó kéré, so ẹ lè gbé sí any one tó bá wù yín. Bóyá ẹ wá like line yẹn fẹ́ yẹ kó jẹ́ dash dash line, ẹ lè gbé sí dash dash line. Bóyá ẹ like dash dash line, dot line lẹ fẹ́, ẹ lè gbé sí dot line. But èmi máa like èmi lo line and then kí n lo smallest thin line. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn. So that is it. So bí èmi ṣe máa ń set Fibonacci mi nìyẹn. Now ṣé wàá rí coordinate wọ̀nyí? Ẹ nílò láti lọ sábẹ́ ibẹ̀ yẹn. Ṣe rí visibility yìí, ẹ lè lọ set ẹ̀ náà, torí visibility yìí, tẹ bá fa Fibonacci nígbà míì, ẹ máa rí pé tẹ bá fa lórí 1 hour, tẹ bá lọ sórí day chart, ẹ sì máa rí. Ó dẹ̀ lè máa jẹ́ obstruction tàbí distraction fún yín ní orí day chart, because 1 hour lẹ ti fẹ́ lò. So tẹ bá fa Fibonacci yín, tẹ fẹ́ kó máa dé orí day chart, ẹ lè choose bí pé okay o, Fibonacci tí máa ti fà lórí 15 minute chart o, kó má máa dé orí day chart, tàbí kó má máa dé orí weekly chart, tàbí kó má máa dé orí monthly chart. Ẹ lè set ẹ̀ ń bí. So tẹ bá fa Fibonacci yín lórí day chart, tẹ wá set ẹ̀ pé kó máa show lórí 1 minute tàbí 4 minutes tàbí àmì tàbí 15 minutes tàbí 4 hour, kò ní show lórí 4 hour. Tẹ bá fẹ́ kó show, ẹ̀ select ẹ̀, but by default báyìí rí pé any Fibonacci tá bá fà lórí time frame wa, gbogbo time frame wa láti máa show. Fún àpẹẹrẹ, bí a Fibonacci tẹ fà lórí 1 minute, á show lórí monthly chart. Ṣẹ̀rí báyìí? But tẹ bá fẹ́ kó máa show lórí day chart or weekly chart, ẹ̀ yọ ń bí, ẹ̀ yọ ń bí, ẹ̀ yọ ń bí. So that is it. So that is bí ẹ ṣe máa set Fibonacci yín. So tẹ bá ti set ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn, ẹ lè wá save ẹ̀. Ẹ kàn wá lọ sí under template tó wà níbí. Ẹ lọ sí under template níbí, ẹ wá save as, ẹ wá fún ní orúkọ tó wù yín. Bóyá ní ọjọ́ iwájú, bóyá ẹ wá ń lò lọ tàbí ẹ wá ṣe mistake, tẹ bá fẹ́ dá padà sí ilé tẹ́ ń lò tẹ́lẹ̀ tó jẹ́ ti save, bóyá àbí error kan ṣẹlẹ̀ àbí ó dàrú, tẹ kàn fẹ́ dá padà, tẹ fẹ́ máa ṣe máa stress ara yín, ẹ kàn choose template yín. So ẹ kàn lè name ẹ̀ lórúkọ tó bá wù yín, ẹ dẹ̀ save ẹ̀. So tutorial kò lè fi lè ṣe tutorial báyìí, màá dẹ̀ save ẹ̀. Ẹ rí bẹ́ẹ̀. So ìyẹn túmọ̀ sí pé bá a ṣe set template, ó máa wà ń bẹ̀ forever. But tèmi bá fẹ́ lo tèmi báyìí, màá kọ́ lọ sí under template, màá dẹ̀ mú my fib, màá ti mú my fib mi yẹn tí mo dẹ̀ ṣe kí n tí mo ṣe okay. Ẹ rí pé kò sí ìyàtọ̀ ńbẹ̀. Ṣe rí my fib ní nǹkan tí mo lò ní. But ẹ ká sáré wo ìyàtọ̀ tó wà ńbẹ̀ náà, ká lè rí pé à nǹkan tá a ṣe yìí ó active náà. Ẹ ká ṣe eléyìí tá a ṣe lẹ́ẹ̀kan. Ẹ ká okay, ẹ ká yẹ kó lè kó tick dáadáa, ká yẹ kí line kó tick, so a lè fi signify eléyìí tá a ṣe yàtọ̀ sí tutorial wa. Eléyìí báyìí ó tick. Ẹ ká jẹ́ kó tick sí dáadáa. Ẹ ó tick dáadáa. Now ẹ ká wá save ẹ, ẹ ká save ẹ as tutorial, as tutorial. Ká save ẹ, ẹ ká fi ṣe tutorial, save as tutorial, àti orúkọ yẹn tí wà ń bẹ̀ tẹ́lẹ̀, save as tutorial, save, yes. Ṣẹ̀rí báyìí, tutorial ni. Náà tí máa fẹ́ lo ti tèmi tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, tí mi ò fẹ́ lo ti tutorial yìí, tí máa tẹ my fib, ṣẹ̀rí báyìí bó ṣe ń ṣe my fib. Tí máa lọ lo ti tutorial yẹn, tutorial, ṣẹ̀rí báyìí bó ti change. So bá ṣe ń save ẹ̀ nìyẹn, template wa nìyẹn. So my fib yẹn ò nìyẹn. So ẹ ká lo ti tutorial so that á tóbi dáadáa, á lè rí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now ẹ ká parẹ́ kúrò àti set Fibonacci wa. Now a fẹ́ wá máa lo Fibonacci bẹ́ẹ̀ láti máa wo bí market ṣe ń lọ sí òkè, bó ṣe ń lọ sí ìsàlẹ̀. Tó di pé a bẹ̀rẹ̀, tó di pé a tẹ̀síwájú rádà, Mr. Salami, tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ bi mí, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀ lórí pé a tẹ̀síwájú. Tó bá ní ìbéèrè tàbí ó ní àwọn nǹkan tí mo sọ tó jẹ́ pé kò yé yín nínú kíláàsì bá ṣe ń bá lọ, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀.
Oh, all right, no problem.
Okay.
Continue.
And then lórí pé a continue, ṣé ẹ ti join ní Gold Scalp Trading Signals Community tí a sọ pé a fẹ́ ṣí ní 2026 fún láti ràn wọ́n traders lọ́wọ́?
Mo ṣẹ̀ṣẹ̀ rí ní àárọ̀ yìí ni.
Because wọ́n take a trade kan láàárọ̀ yìí, scalp ní, scalp yẹn dẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá wo inú group yẹn báyìí, máa rí pé scalp yẹn ó wà ńbẹ̀. Mi mọ̀ bóyá wọ́n sì ó dàbí wọ́n, ok, ó dàbí, ok, current trade yẹn ní báyìí. Ẹ̀yin náà a lè sáré wo trade náà, 1,000 wọn tó eléyìí tí wọ́n take ní nínú community yẹn. So the scalping community is, I think we is doing good well now. So tẹ́ bá wo trade yẹn bí, it's based on the concept of support. So wọ́n take a price yẹn nígbà tó dé bí wọ́n dẹ̀ ń buy lọ, so ó sì ń lọ sókè. Market is still going up. Mo wà pẹ̀lú yín.
The Gold and scalp trading signal is on. Ó dà pé mo ti wà ní already now.
Ẹ máa rí tẹ́ bá wà ńbẹ̀, ó yẹ kẹ́ rí notification yẹn, ó yẹ kẹ́ rí pop up yẹn ní orí Telegram yín. Tẹ́ bá ti wà ńbẹ̀, ó yẹ kẹ́ rí. So it's up right there. So gold àti GBP
No, ó kọ pé kí n register now.
Ṣe bẹ́ẹ̀ ti ṣí HFM account yín?
No, kí ni mò ń lò, Vantage.
Ok, ẹ ní access sí HFM, right?
Yeah.
Okay.
Vantage.
Once you are one of our VIP students, you still have access to it. After the class, send the message pé mentor ní kàn add yín sínú for the purpose of àwọn èèyàn tá máa wà ní online. So I will not give you the master key. After the class, màá text the master code tẹ́ máa send. Tẹ́ bá ti rí master code yẹn, so wọ́n máa add yín síbẹ̀. So that is it. Now, tẹ́ bá wò báyìí, a fẹ́ lo Fibonacci yẹn. Now Fibonacci yẹn, tẹ́ bá wò Fibonacci yẹn ní now. Báwo la ṣe fẹ́ lo Fibonacci? Láti lè lo Fibonacci yìí, first thing tá a máa ṣe ni pé, ok, a fẹ́ wá the recent higher low. Ara gbé síbẹ̀ bí léyìí, àfilẹ̀. Now, tí market bá ti ń retrace bọ̀, tó bá ti ń retrace bọ̀, tó ń retrace bọ̀ bí léyìí. Now, tá a máa ṣe ni pé àwa fa Fibonacci yìí, àwa tẹ̀síwájú lọ sí òkè. Now Fibonacci yóò ti wà active, a ti lè fi sí because market ṣì lè ṣe kí ni, market ṣì lè ṣe kí ni, kó continue síwájú. So a ti lè Fibonacci yẹn síbẹ̀. So kí la máa ṣe? A dá Fibonacci yìí padà, àrà fi síbi tó wà níbí, a máa wo market yẹn àbí kí market yẹn máa bá ìrìn àjò ẹ̀ lọ. Tí market yẹn bá ti ń bá ìrìn àjò ẹ̀ lọ, a máa monitor ẹ̀. Now this is where it get more tricky, tó yẹ pé a gbọ́dọ̀ understand, because most people dey say, "Ah, Fibonacci doesn't work, it doesn't work," but most of wọn ẹlòmíì wọn ò mọ bí wọ́n ṣe ń lo kíní yẹn. Now, ṣe tí market yẹn bá ti ń retrace bọ̀ nsàlẹ̀, ẹ̀ tún ṣe kíni, ẹ̀ tún lọ sọ́ba sí under Fibonacci yín, ẹ̀ tún fà sókè. Now, Mr. Salami, kí lẹ sọ fún mi tó ṣẹlẹ̀ bí tẹ̀ ń rí lórí chart yín, ní orí screen yín? Ẹ máa rí pé price ti dé 0.4 yẹn, right?
Yeah.
Tí market bá ti lè dé 0.4 yẹn, then Fibonacci yín ti ripe, ẹ lè filẹ̀. But ẹ ní take trade ní 0.4. Tẹ́ bá rántí, mo sọ fún yín pé ó wà risky.
Ọ̀sẹ̀ rántí pé ó dangerous.
Ẹ ó dangerous. But tí market bá láti lè fara kan 0.4 yẹn, ẹ fi Fibonacci yẹn lẹ̀. That means pé Fibonacci yẹn it is now the right time to leave it there, now to be studying the market. Now ẹ filẹ̀. Now, mo tẹ máa ṣe ni pé ẹ wá lọ sí àwọn 0.5, 0.6 àti 0.8. Ẹ wá máa wo àwọn level tó wà ń bẹ̀, bóyá àwọn kan tó ṣẹlẹ̀ ń bí in the past, àwọn kan tó ṣẹlẹ̀ ń bí in the past. Tẹ́ bá wo 0.8 wà níbẹ̀, 0.8 wà níbẹ̀, máa rí pé a break structure kan níbí lọ sókè, a padà wá bí, a padà lọ sókè. Now 0.8, market fọ́ lọ sókè, 0.5, market fọ́ lọ sókè. So àwa máa wo àwọn level tó jẹ́ pé ó ní more technicalities jù ní 0.5, 0.6 àti 0.8. Actually, a lè fi bẹ́ẹ̀ understand the technicalities tí mo sọ ń bí, not until tá bá lò ní under a real chart environment. So under a real chart environment ni a ti máa lò, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ bí a ṣe ń lo Fibonacci yẹn ni. So this is the first section tá a ti máa kọ́ bó ṣe ń lo Fibonacci, but in the other section, máa fi hàn yín bẹ́ẹ̀ ṣe máa wo technicalities. Technicalities ni pé a máa wá level tó jẹ́ pé ó wà ní 0.8 àti 0.6 àti 0.5, tó jẹ́ pé àwọn technicality ti strong jù, tó jẹ́ pé technicality ṣe kí ni, ó ti strong jù. Ṣé yé wa? Now, ẹ ká parí ìpele eléyìí síbí iná, a máa tẹ̀síwájú bá a ṣe máa wá technicalities. For now, a kàn ṣàlàyé bí ẹ ṣe ń fa Fibonacci ni. Náà ká lọ sáré ṣe tí eléyìí tí ó jẹ́ ti downtrend. Now, ti downtrend yẹn ó ní downtrend yẹn ni. Ṣé ẹ̀ ń gbádùn kíláàsì? Ṣé kíláàsì ń ṣó yé yín dáadáa?
Yeah.
Now, tẹ́ bá wo Fibonacci tó wà ní báyìí, ok, A ní pé tá bá ti rí break of structure méjì, yẹ ká lo break of structure méjì tá a sọ yẹn. Like this, like this, like this, like this, like this. Now, a máa bẹ̀rẹ̀ ní àti bí a máa ṣe kí ni, ara máa gbé sí eléyìí. Now, tí market bá ti wá ń retrace bọ̀ eléyìí, a ṣe kí ni, àwa fà lọ sí ìsàlẹ̀ tó gbẹ̀yìn last yẹn, a fà á wò. Òkè market tó ti di 0.4 red wa, a dá padà kó wà lókè ńbẹ̀. Market bá ti wá sókè sí òkè, a dé padà, a sì bí yes, a lè fi sílẹ̀ nígbà yẹn. Àwa máa study market máa sí 0.5. Now, a lọ wo àwọn technicalities tó wà ní 0.5. 0.5 yẹn ó jẹ́ break bí 0.6, kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ṣẹlẹ̀ níbí? 0.8, kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ṣẹlẹ̀ níbí? Now, ẹ ti máa rí àwọn concept kan tó yẹ pé à ń ṣàlàyé nípa bóyá bí order block, FVG, break and retest. Ṣe rí àwọn technicalities yẹn là máa wá ní 0.5, 0.6 àti 0.8 tàbí trend line gan. Òun là ń pè ní confluence factor. So level tó bá ti wá ní more technicality tàbí confluence factor tó pọ̀ jù, òun la fẹ́ máa wò fún trade opportunity. Ṣó yé wa? Òun la fẹ́ máa wò fún trade opportunity. So ẹ ká sọ pé bóyá 0.8 tó wà níbí, FVG kan já. Ṣé ti mọ nǹkan tó ń jẹ́ FVG? Ṣé ti wo fídíò àṣẹ fídíò lórí YouTube wa? Ṣé ti wo?
No.
Ok, má worry, a sì máa débẹ̀. Ìyẹn under advance nìyẹn. Ní ká sọ pé bóyá FVG kan wà níbí, àwa ní another FVG níbí. Now, under advance, market máa lo the first FVG níbí fún likely as an IDM inducement. Ẹ̀ tí the concept wọ̀nyẹn. Now, túmọ̀ sí pé market lè tà níbí díẹ̀, then kó bounce up padà lọ sí 0.8, kó wá lọ lo FVG tó wà níbí as the main magnet to push all the way down. Another factor lè jáde, ó lè má jẹ́ FVG ló máa lò, ó lè jẹ́ bóyá ìgbà tí market yẹn ń lọ, ó wá lọ form double, something like bí double top ń bí. Ìgbà tó form double top ń bí, ó wá lọ sweep top tó wà ń bí, ó ṣe wá ṣe push all the way down. Sweep yẹn náà under advanced náà ni gbogbo yẹn náà wà. But mo kàn ń ṣàlàyé fún yín ní bí a ṣe ń lo Fibonacci nínú bullish trend àti bearish trend. Now, ẹ ká lọ wo àwọn technicalities tí à ń sọ. Tó di pé a tẹ̀síwájú, ẹ ká sáré wo trade tó wà níbí, bí wọ́n ṣe get ẹ̀. Now, tẹ́ bá wo trade tó wà níbí báyìí, ká sórí day chart. Ní orí gold, a mọ̀ pé this trade or this market is bullish. Tẹ́ bá dẹ̀ rántí àwọn nǹkan tá à ń kọ yẹn, a ní pé tẹ́ bá fẹ́ take a trade, ẹ kọ́ ṣe kí ni? Ẹ kọ́ lọ sórí day chart. This is the day chart of gold. The day chart is bullish. Now, bullish ni market ń bá lọ. Now, in the market tó yẹ pé market ń lọ sí bullish tàbí tí day chart ń sọ fún wa pé bullish, kí ni a máa ṣe? A máa wá láti máa rà. Now, for us to buy, we have to go to lower time frame. Now, if you are starting your analysis from the day chart, it's either you are a day trader or you are a scalper. Actually, scalper will start the analysis from the 4-hour chart, but I don't advise that. I advise as a scalper, read everything that happens. Ẹ wo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí day chart, nǹkan tó ṣẹlẹ̀ ní àná, kẹ́ lè rí forecast kan tó fẹ́ ṣẹlẹ̀ lénìí. Now, as a day trader, tẹ́ bá ti wo day chart, then you go to 4-hour chart, kẹ́ lọ wo structure, then you go to 1 hour chart, kẹ́ lọ wo possible entry model yín as a day trader. Àwọn míì lè lọ sí 15 minutes kán lọ wo a more better entry or more refined entry or retracement entry. Whereas as a scalper, actually you should start from day chart, but I won't advise that. Start from day chart, then relate it to 1 hour to 4-hour chart. You relate to 4-hour chart as a scalper. Then you use your 1 hour chart for market structure. Remember, day trader will use their what? 4 hour for market structure, but scalper will use 1 hour for market structure. Then you use your 15 minutes for entry, but it all depends on type of scalper you are. If you are an aggressive scalper, you can go to 5 minutes to look for more refinement to get it earlier. Right now, this is how you approach as a scalper.
Ah, lo 30 minutes at all.
Well, ṣe rí, ó ní kíní kan tá à ń pè ní time frame alignment. Tẹ́ bá wo àwọn time frame tí mo ṣàjọ síbí, ẹ máa rí pé wọ́n lè divide ara wọn dáadáa into four places. The only difference tá a ní bẹ̀ is like 5 minutes àti day chart. Tẹ́ bá wo day chart, we have 24 hours. Tẹ́ bá fi four gé 24, a máa get how many? A máa get six. Ó nìkan ló yàtọ̀ ńbẹ̀ yẹn. And then five, a lè fi four gé five. Now, tá bá fi four gé four, ó máa fún wa ní one. Tá bá fi 15 minutes tá yọ kúrò tá fi gé 1 hour, a máa rí 15 minutes mẹ́rin nínú 4 hour, nínú 1 hour. So 15 minutes divided by 1 hour, a máa rí mẹ́rin. Tá bá fi 1 hour tá bá fi gé four, a máa rí four, a máa rí 1 hour mẹ́rin. A máa rí 15 minutes mẹ́rin nínú 1 hour. A máa rí 1 hour mẹ́rin nínú 4 hour. So tá bá wo alignment, ṣe rí, 4 hour is best aligned to 1 hour and 1 hour is best aligned to 15 minutes. 4 hour is best aligned to day chart. So ẹ lè lo 30 minutes o, but in terms of better time frame alignment, the best way to arrange your time frame are from 5 to 15 to 1 to 4 to daily to weekly to monthly to 3 months to 6 months to 12 months. That is the best way of time frame alignment. In fact, ẹ máa rí àwọn ẹlòmíì tán máa ṣe 15 minutes, wọ́n máa ṣe 45 minutes, 30 minutes, wọ́n máa rí 2 minutes, 1 minute. Well, 1 minute náà wà lára ẹ̀ náà fún àwọn tó máa ń ṣe high frequency scalping. In fact, it's from 1 minute, from 1 minute ni. So from 1 minute to 5 minutes, from 5 minutes to 15 minutes. Ẹlòmíì máa ní 10 minutes. No, 1 to 5, then 5 to 15, then 15 to 1, then 1 to 4, then 4 to daily, then daily to weekly, weekly to monthly, then monthly to quarterly. Business calendar month is 3 months, 3 months, that is one quarter period. Then to 6 months, half of the year, then 12 months, one year or one annual record. So this is how you combine your time frame. So anything different from this, it's not in best alignment. I'm not saying it's wrong, mi ní pé wrong, pé kò dáa, but that is not the professional way àti align time wa, because we need to understand, a gbọ́dọ̀ ní more knowledge nípa time frame, best time frame alignment. So bí ó ṣe wà nìyẹn. So as a scalper, day chart ní a ti mọ̀ pé à market yìí ó ṣe kí ni, ó wà bullish. Market ṣe kí ni, ó wà bullish. So kí ni ká máa ṣe? Ká máa wá láti máa bullish. A lọ sí day 4 hour chart. 4 hour chart ní ó bullish. Now àwọn scalper, wọ́n rí pé market yẹn ṣe kí ni, ó strongly bullish. Wọ́n lọ sí 1 hour láti lọ wo market structure. Market structure 1 hour ó ní kí la ní bí? Higher low. Kí la tún ní níbí? Let me put this thing up here. Kí la tún ní bí? Higher low. Kí la tún ní bí? Higher low. Market wá test higher low tó wà níbí. Ṣe rí market structure 1 hour ní 15 minutes for better entry. Tẹ́ bá 15 minutes yẹn, ṣe rí higher low yẹn, market test ẹ̀. Ìgbà tí market test ẹ̀, kí ló ṣe? Ó gap up. Gap up yìí ni ó generate buy tí wọ́n gbé jáde fún scalping yẹn. Gap yìí mean pé àwọn èèyàn ń ṣe kí ni, wọ́n rà aggressively to the extent tó jẹ́ pé price gap up kò dúró láti fọyàn ní orí ọ̀fẹ́ láti rà ní 4,445 tàbí 4,046 àbí 4,400 and.
Difference tó fi gap yẹ, is it the 1 hour gap tí market fi close and open?
Now ẹ ká lọ sí 15 minutes. 15 minutes ní 15 minutes ló ti gap. Tẹ́ bá lọ sí 1 hour, ẹ máa rí pé 1 hour yẹn, gap yẹn ò show. So this 15 minutes òun ló ṣe gap yẹn. 15 minutes ló ti gap, but market parí ní 8 a.m. ní àárọ̀ tí ó yẹ, but market yẹn close ní, market yẹn open rather ní 8 a.m. Ìgbà tó máa fi close ní 8:15, Price tí wọ́n ná ọjà dé tàbí the last purchasing tàbí the last buying market price was $4,445.53. Now the market price suddenly opened at 4,449.11, which àlàfo tó wà níbí òun ni breakaway gap. Àwọn tó bá ń ṣe stocks, wọ́n máa understand ẹ̀. Òun ni à ń pè ní breakaway gap. So breakaway gap yìí, òun ni ó ṣiṣẹ́ buy tó ń lọ yìí. So breakaway gap ń sọ fún wa pé agbára pọ̀ ní ọwọ́ àwọn tó fẹ́ rà, wọ́n wọlé pẹ̀lú ìbínú. Ìbínú tó ṣẹlẹ̀ yẹn ló fún wa ń gap yìí. Òun lè ṣe rí buy tó ṣẹlẹ̀ yẹn. Ìgbà tí gap yìí jáde, a ti mọ̀ bóyá gap máa ṣe kí ni, bóyá máa close padà, torí àìmọye ìgbà tí gap bá ti jáde ní market, market máa ṣe kí ni, ó máa padà wá close ẹ̀. Tó bá ti close ẹ̀, ìyẹn túmọ̀ sí pé gap yẹn ṣe kí ni, kò wà sustainable, tàbí kò lè protect agbára ẹ̀, tàbí kò protect boundary ẹ̀. Market máa ṣe kí ni, ó máa fall. But tẹ bá wò dáadáa, ìgbà tí gap yẹn open, tí market máa close ló ṣe, ó close above gap yẹn. Lè sọ fún wa pé full force wà níbí. Now ẹ máa wo candlestick tó fi close, candlestick tó ní agbára gidi gan ni. Sọ fún wa pé more buys to come. Now tẹ bá wo level tó wà níbí báyìí, òní sell ti wọlé. Nígbà tí market tó dé bíbí, tó ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ buy padà, bíbí ló fún ní sell, bíbí báyìí ní low high. Now tẹ bá ń wo concept tí mò ń kọ́ yín ní orí Fibonacci yẹn, tẹ bá fẹ́ lò as a trader ní orí 15 minute chart tá ń wò níbí báyìí, kí la ní bí higher low ní? A break higher low yẹn bí. Tẹ bá rántí, mo sọ fún wa pé àti lè lo Fibonacci yẹn. Kí la tún wá níbí? Low, a break low yìí. Kí la ti ní? A ti ní break structure méjì. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now kí la máa ṣe? Low high tó wà níbí tó gbẹ̀yìn. Now ẹ máa wo level tó wà níbí. A lè pe level tó wà níbí ní low high, but higher high ni, higher high. Tẹ́ bá rántí, mo sọ fún wa pé tá bá fẹ́ máa confuse àwa pé ṣé higher high ní àbí low high, mo ní pé tá bá ti lè rí two break of structure méjì náà, kí la máa ṣe? Last low high yẹn la máa gbé Fibonacci wá sí ibẹ̀lẹ̀, tá máa fà lọ sí ìsàlẹ̀. Ṣe rí pé bàtà fa Fibonacci yẹn, ṣe rí pé market kọjá inú red yìí, ó ti wọnú ẹ̀ dáadáa? Ṣe báyìí pé 0.8 yẹn báyìí, òun ló ń reject the price. Now kí ló wà ní 0.8 yẹn báyìí? 0.8 yẹn, a ní àwọn technical kan bẹ́ẹ̀ tó yẹ pé a ní àlàfo kékeré kan bẹ́ẹ̀ bá àlàfo yẹn ò fi bẹ́ẹ̀ strong, ó ti fill up. Ṣe rí báyìí pé 0.8 yẹn, ó ń reject the price? But ká ló sọ pé a fẹ́ fi eléyìí trade first ni pé a ní láti lọ wo direction market náà. Tá bá nípa fẹ́ sell bí báyìí, ẹ ká lọ wo day chart. Kí ni day chart ń ṣe? Day chart bullish. Tá bá nípa fẹ́ sell, we are fighting the trend and trade against ibi tó yẹ pé owó tó pọ̀ sínú ọjà ń ṣàn sí. So tá bá ní a fẹ́ sell bí, is a low probability trade setup, because sí sell tá fẹ́ sell bí, à ń ṣe lòdì sí ibi tí ọjà ń lọ, tàbí tí gbogbo àwọn tó ní, tàbí ibi tí owó tó pọ̀ jù tó ń ṣàn sínú ọjà, à ń ṣe lòdì sí. So reason yẹn báyìí la fi ní fi fẹ́ fi sell bí. Bọ̀ẹ́ ká sọ pé bóyá day chart wa sọ fún wa pé bearish, àwa rí rúbi ilé báyìí ní 15 minute chart, a lè sọ pé yes, a fẹ́ sell pẹ̀lú Fibonacci yẹn. Ṣó yé wa? So la sọ pé lórí pé a máa ṣe any buy or sell, ẹ ká kọ́ wo kan tó ń lọ ní orí higher time frame. Tá bá ti wá rí pé higher time frame máa bullish gan, mo máa fẹ́ máa sell, sell mo fẹ́ sell yìí kò tí ì tó àsìkò, because sell yẹn ó kéré sí kan tó ń lọ lórí day chart o. So that is it. So ṣé ìbéèrè wà?
No.
So example of technicals yẹn ni. So tẹ́ bá wò ó, higher low tó wà níbí, gẹ́gẹ́ mo ṣàlàyé lẹ́ẹ̀kan, òun ló fún wa ní kíni? Òun ló fún wa ní break bí. Ó lọ but kò sustain yẹn, ó wá break ẹ̀ ń bí. Ìyẹn ní break one wa. Market ṣe bẹ́ẹ̀ ni pé ó fi lọ padà, kò lọ. Òun ló fún wa ní kíni? Break two wa. So àti ní two break tí mo sọ fún wa, two break tí mo sọ fún wa. Now two break yẹn náà tún máa guide wa, because ẹlòmíà máa sọ pé tá bá ti lè break higher first low bí, pé àti ní break of, àti ní change of character. No change of character ti ṣẹlẹ̀ ń bí. Tá bá ti lè ní break méjì, eléyìí la máa lò fún break of change of character, because eléyìí ní market structure shift, eléyìí ní change tó sọ fún wa pé yes, market ní fún wa ní Àwọn trend tó ń jọ mọ́ sell. But ìdí tá a lè fi sell níbí ni pé day chart wa ó sì ń bullish. Tá bá fa Fibonacci báyìí, máa rí pé 0.8 yẹn sì ń di price mú. Market lè sell o, mi sọ pé bí a kò lè sell o, but it's not a high probability trade setup, or ká sọ pé it's a very risky trade. Kí ni tó fi risky díẹ̀ ni pé à ń fight major trend tó wà lórí day chart. And then tá bá wò dáadáa pẹ̀lú advanced technical highs, ṣe rí ó ní nǹkan tá pè ní FVG. Ṣe rí level tó wà ní báyìí, FVG kan wà níbí tẹ́ pé ó lè magnet price, tó jẹ́ pé ó lè magnet price. Market lè ṣe kí ni, kó fẹ́ wá magnet bíi fún àwọn tó jẹ́ pé wọ́n miss opportunity bíi kan wá wọlé fún buy. So ìyẹn túmọ̀ sí pé àwọn tó bá ń ṣe kí ni, tó máa fẹ́ sell bí báyìí, wọ́n lè máa trade retracement tó ń bọ̀ ń bí láti jẹ́ kí market ṣe kí ni, kó wá gba agbára dáadáa láì tẹ̀síwájú lọ fún òkè. Ìyẹn wá sọ fún wa pé àwọn tó bá fẹ́ sell ní báyìí, wọ́n gbọ́dọ̀ pẹ́ nú ọjà. Àdé tó máa fẹ́ sell, risk to reward ratio wọn, tó máa wọlé ń bí, tó máa target bí, torí bí ní market likely láti reverse, tó máa fi stop loss wọn sókè ń bí, torí tá a bá lo Fibonacci wa náà, stop loss wa bá wà níbi one bí, tẹ́ bá wo risk to reward ratio wa, máa rí pé 1.5 ní. Ṣó wọ two risk to reward ratio tá à ń sọ bí ká máa ensure? Ṣó wọ̀? Kò wọ́. So in terms of risk analysis, trade yóò wà favourable fún sell, á dáa ká máa wá buy. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So that is the reason tó yẹ pé kó tó di pa trade, ó ní àwọn nǹkan oríṣiríṣi tó yẹ pé a máa gbé yẹ̀wò. Kò ń ṣe pé a kàn wọlé buy sell, ká kàn máa tẹ buy sell. Irọ́, kò rí bẹ́ẹ̀. So ẹ ṣe ṣé ìbéèrè wà?
No.
Alright, Mr. Salami, ẹ gba copy yìí. Báwo dẹ̀ ní Canada?
Yeah, we bless God, jàre.
Alright.
I'm cool.
Alright.
Bless God.
Alright, okay, take care.
All right, sir. Thank you, sir.
So gba next class yín?
Friday.
Alright, so tẹ bá ní any other thing tẹ fẹ́ discuss or any other question, any other thing tẹ fẹ́ discuss pẹ̀lú mi, so ẹ lè jot it down, so kẹ́ dẹ̀ make a request pé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, no problem, you have access to me 24/7.
All right, sir.
Alright, ẹ ṣé, kẹ́ take care.